Orúkọ Ọlọ́run alààyè tó ṣe bí ejò lọ́la kí wa káàbọ̀ sí orí ètò Orísun ojoojúmọ́. Òní tí í ṣe ọjọ́ Ajé, ọjọ́ 11 nínú oṣù kẹsàn-án ọdún 2023. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run wa, dúpẹ́ fún ìmọ́lẹ̀ ọjọ́ Ajé òní. Olúwa, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
Bá a ṣe ń lọ láti jíròrò nínú ọ̀rọ̀ yín, ẹ fi òye ọ̀rọ̀ yín yé wa o.
Àmín.
Ọlọ́run, ẹ bá ẹnìkọ̀ọ̀kan wa pàdé.
Àmín.
Kẹ́ ràn wá lọ́wọ́ láti lè gbọ́ràn sí àṣẹ yín.
Àmín. Àmín.
Torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
A ó máa kà láti inú ìwé Èsíkíẹ́lì orí 27, a bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1 lórí àkòrí tó sọ wípé Tírè, orílẹ̀-èdè tí ó ní ọrọ̀ ṣùgbọ́n tí ó kọ Ọlọ́run sílẹ̀.
Ọ̀rọ̀ Olúwa tún tọ̀ mí wá wípé, nísinsìnyí ìwọ ọmọ ènìyàn, pohùnréré ẹkún fún Tírè, kí o sì wí fún Tírè pé, ìwọ tí a tẹ̀dó sí ẹnu ọ̀nà òkun, oníṣòwò àwọn orílẹ̀-èdè fún ọ̀pọ̀lọpọ̀ erékùṣù. Báyìí ni Olúwa Ọlọ́run wí, ìwọ Tírè, ìwọ ti wí pé, èmi ní ẹwà. Ààlà rẹ wà ní àárín òkun. Àwọn ọ̀mọ̀lé rẹ ti mú ẹwà rẹ pé. Wọ́n ti fi àpapọ̀ fírì ti Sẹ́nírì kan gbogbo ọkọ̀ rẹ. Wọ́n ti mú kédárì ti Lẹ́bánónì wá láti fi ṣe òpó ọkọ̀ fún ọ. Nínú igi óákù ti Báṣánì ni wọ́n ti fi gbẹ́ àjẹ́ rẹ. Ìjókòó rẹ ni wọ́n fi eyín erin ṣe pẹ̀lú igi bóksì láti erékùṣù Kíttímù wá. Ọ̀gbọ̀ dáradára iṣẹ́ ọnà láti Íjíbítì wá ni èyí tí ìwọ tà fi ṣe ìgbọ́kọ̀ró rẹ. Aṣọ aláró àti pọ́pìlì láti erékùṣù Èlíṣà wá ní èyí tí a fi bò ọ́. Àwọn ará ìlú Sídónì àti Áfádì ni àwọn ará ọkọ̀ rẹ, àwọn ọlọ́gbọ́n rẹ. Ìwọ Tírè tí ó wà nínú rẹ ni àwọn atọkọ̀ rẹ. Àwọn àgbà Gébálì àti àwọn ọlọ́gbọ́n ibẹ̀ wà nínú rẹ bí adikọ̀ rẹ. Gbogbo ọkọ̀ òkun pẹ̀lú àwọn ará ọkọ̀ wọn wà nínú rẹ láti máa ṣòwò rẹ. Àwọn ti Páṣíà àti ti Lúdì àti ti Fútì wà nínú ogun rẹ. Àwọn ológun rẹ wọ́n fi àpáta àti ìbòrí ogun kọ́ nínú rẹ, wọ́n fi ẹwà rẹ hàn. Àwọn ènìyàn Áfádì pẹ̀lú àwọn ogun rẹ̀ wà lórí odi rẹ yíká, àti àwọn ará Gámádì wà ní ilé ìṣọ́ rẹ. Wọ́n fi àpáta kọ́ sára odi rẹ yíká, wọ́n sì ṣe ẹwà rẹ pé. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ará nínú Olúwa, ibi kíkà wa tí ò ní dá lórí ìlú ńlá nígbà kan rí tí à ń pè ní Tírè. Àkókò tí ó ń tayọ ni Ọlọ́run pàṣẹ fún wòlíì Èsíkẹ́lì láti pohùnréré ẹkún fún Tírè. Tírè ń gbé ní ẹ̀bá òkun. Ìlú yìí dúró ní ìhà ìlà oòrùn òkun Mediterranean. Ó rọrùn fún àwọn Léfì láti ṣòwò ní agbègbè náà, tó bẹ́ẹ̀ tí ó fi di ibùdó okòwò àwọn ènìyàn láti ọ̀pọ̀lọpọ̀ erékùṣù. Ààlà rẹ̀ wà ní àárín òkun. Nínú ọ̀rọ̀ Ọlọ́run tí a kà lónìí, àwọn orílẹ̀-èdè bíi 24 ló ti dòwò pọ̀ pẹ̀lú Tírè nínú àwọn ohun èlò bíi 35 pẹ̀lú fàdákà, irin, góòlù, àwọn òkúta iyebíye àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tírè jẹ́ ibùdó okòwò ní àgbáyé nígbà náà. Ìlú ńlá náà pẹ̀lú gbogbo ọrọ̀ àti ọlá tí Ọlọ́run fi fún un kò bọ̀wọ̀ fún Ọlọ́run. Dípò bẹ́ẹ̀, àwọn olùgbé ń bọ òrìṣà àwọn kèfèrí wọn. Wọ́n ń ṣe àjẹ́, wọ́n di ìbàjẹ́, wọ́n sì gbẹ́kẹ̀lé irọ́ àti èké. Ó tún gbéraga fún ẹwà, ipò àti àwọn ilé ńlá. Wọ́n gbàgbé pé ti Ọlọ́run ni ayé àti ẹ̀kún rẹ̀. Nípa ìlànà Ọlọ́run, òdodo ló ń gbé orílẹ̀-èdè lékè, kì í ṣe ọrọ̀ àti ọlá. Kíkọ̀ tí wọ́n kọ̀ láti ní Ọlọ́run nínú ìmọ̀ wọn jẹ́ kí ọkàn wọn gbéga. Ọlọ́run pinnu láti sọ Tírè di ìlú ahoro. Ó sì sọ tẹ́lẹ̀ nípasẹ̀ Èsíkẹ́lì pé omi ńlá yóò bò. Ọlọ́run fún ènìyàn ní agbára láti ní ọrọ̀. Nígbà tí ọrọ̀ bá ń pọ̀ sí i, má ṣe gbẹ́kẹ̀lé wọn bí kò ṣe Ọlọ́run. Ará nínú Olúwa, ìlú tá à ń pè ní Tírè yìí, tá a bá fẹ́ ṣe àkàwé rẹ̀, á fi wé Nàìjíríà. Nàìjíríà tá a wà lónìí, Ó kún fún ọrọ̀, ó kún fún ọlá, ó kún fún ohun tó dára jù. Gbogbo orílẹ̀-èdè àgbáyé ló fẹ́ bá Nàìjíríà dòwò pọ̀. Torí wípé ohun tọ́lọ́run fi jíǹkí wa, ó tó wa ná, ó tó wa lò, ó tó wa sọ̀rọ̀. Ṣùgbọ́n tó burú jù ni pé nínú ọ̀rọ̀ yìí la ti ń gbéraga sọ́lọ́run. Nínú ọ̀rọ̀ yìí ó la ti ń sọ wípé kò kàn mí, ọ̀rọ̀ Ọlọ́run ò tọ́ sí wa mọ́. Inú ọ̀rọ̀ yìí, àlùfáà, la ti ń ṣe ìgbéraga padà sí Ọlọ́run pé ta ni Ọlọ́run.
Àwa ń lùlù bámúbámú ni mo yó.
Torí tí ò bá rí bẹ́ẹ̀, Nàìjíríà ó wà nínú ọ̀rọ̀, kò yẹ kébi máa pa ẹnikẹ́ni, kò yẹ kí a máa tún wá nǹkan, kò yẹ kí ìlú le koko bó ṣe le yìí. Irú Tírè yìí tí ọ̀rọ̀ Ìsíkẹ́lì wá, bẹ́ẹ̀ náà lọ́rọ̀ Ọlọ́run wá fún ìlú wa lákòókò yìí, bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn olórí títí tó fi dé àwa àtẹ̀lé. Báwo la ṣe ń lo ohun tí Nàìjíríà tí Ọlọ́run fún orílẹ̀-èdè wa?
Ẹ ṣe. Bí a bá tẹ̀síwájú, a ó rí i pé bí oore ọ̀fẹ́ Ọlọ́run ṣe pọ̀ fún orílẹ̀-èdè ìlú Tírè yìí, tí ohun gbogbo ń ṣe dáradára, tó ń lọ ní pẹ̀lẹ́kùtù, ohun tó dùn ní ni pé tí ó ti ṣe wá láàánú ni pé wọ́n kọ Ọlọ́run sílẹ̀. Wọ́n Yorùbá sì bọ̀, wọ́n ní odò tó bá gbàgbé orísun, gbígbẹ ni ó gbẹ. Tírè ó kọ Ọlọ́run sílẹ̀. Èyí ni pé bí ipòkípò tá a bá wà, àyèkáyè tá a bá wà, ohunkóhun tá a bá ní, èyíkéyìí ohunkóhun tá a bá jẹ́ láyé, ká má gbàgbé Ọlọ́run. Ọlọ́run ní fi ní sípò, òní sì yọni nípò. Àánú Ọlọ́run yóò máa bí sí fún wa, pàápàá jùlọ fún orílẹ̀-èdè Nàìjíríà, láti lè mú Ọlọ́run gẹ́gẹ́ bí Olúwa ohun gbogbo nú ayé wa.
Ní ìparí, ará mi nínú Olúwa, ọ̀nà wo ló ti ń gbé òrìṣà ju Ọlọ́run lọ ní Nàìjíríà? Ọ̀nà wo ló ti ń gbé ọrọ̀, ọlá, ẹwà, ipò tí Ọlọ́run fi fún ọ, ló ti ń gbé Ọlọ́run, ló ti ń gbéga ju Ọlọ́run tó fún ọ lọ? Ọlọ́run ló sì fún wa ní ọrọ̀, òun ló fún wa ní, ó ní ká lò ó fún ohun tó dára kí àwọn èèyàn kó lè mọ̀ pé òun ni Ọlọ́run tó ń fi ohun gbogbo fún ni. Ní ìparí lẹ́ẹ̀kan sí i, mo fẹ́ ká gbàdúrà pé kọ́lọ́run kó ràn wá lọ́wọ́ láti má gbẹ́kẹ̀lé ohun táyé yìí, ṣùgbọ́n ká lè gbẹ́kẹ̀lé òun nìkan ṣo. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run wa, àwọn ọmọ rẹ awólẹ̀ níwájú tí àánú rẹ, abẹ̀bẹ̀ fún àánú, pàápàá jùlọ fún orílẹ̀-èdè wa Nàìjíríà. Olúwa, ẹ ṣàánú fún wa.
Àmín.
Ní gbogbo ìkóríta tá a ti ṣẹ̀, tá a ti kọ̀ yín sílẹ̀, tá a ti gbé ọrọ̀ àti ohun gbogbo àlùmọ́nì tẹ́ ẹ fi fún wa lórí, tá a ti gbé ga ju ẹ̀yin Ọlọ́run lọ, Ọlọ́run, ẹ jọ̀wọ́ ẹ dáríjì wa.
Àmín.
A bẹ̀bẹ̀ pé kẹ́ ẹ ràn wá lọ́wọ́ láti gbẹ́kẹ̀lé ẹ̀yin nìkan ṣoṣo, kì í ṣe ká gbẹ́kẹ̀lé ohun ọrọ̀ tẹ́ ẹ fi fún wa. Bàbá, ẹ dákun, ẹ fi oore ọ̀fẹ́ yìí fún wa.
Àmín.
Ní òpin gbogbo, kí ayé wa kó lè nítumọ̀, kí orílẹ̀-èdè wa kó lè dára sí i, torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín. Àmín.
Bí a ṣe ń jáde lọ nínú ọ̀sẹ̀ tuntun yìí, mo gbà á ládùúrà, ọrọ̀ ire tí Ọlọ́run kọ mọ́ ọ̀sẹ̀ yìí lórúkọ Jésù á jẹ́ titi wa.
Àmín.
A ò ní ṣìrìn lọ́sẹ̀ yìí.
Àmín.
Igbe oró ìgbèrò kò ní tẹnu wa jáde.
Àmín.
Ọwọ́ Ọlọ́run á wà lára fún rere.
Àmín.
Àlàáfíà Ọlọ́run kó wà fún wa.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.